Ẹ wá sí Jésù wá, ẹ wá fìyìn fún. Ẹ wá ká ṣọpẹ́ ká jọ yìn Bàbá. Ẹ wólẹ̀ fọ́ba.
Gbà ọ́ gbọ́ tọkàntọkàn kọ́ yìí.
Mo gbà ọ́ gbọ́.
Olúwa.
Mo gbà ọ́ gbọ́ tọkàntọkàn. Mo gbà ọ́ gbọ́.
Alágbára.
Mo gbà ọ́ gbọ́, Olúọ̀run. Mo gbà ọ́ gbọ́ o. Mo gbà ọ́ gbọ́ tọkàntọkàn. Mo gbà ọ́ gbọ́ o. Ìrẹ ló gbọ́ ti Èlíjà. Ìrẹ ló gbọ́ ti Áńnà. Ìrẹ ló gbọ́ ti Nebukadnessari. Ìrẹ ló gbọ́ ti Nebukadnessari tó yí padà sí ọ. Mo gbà ọ́ gbọ́ tọkàntọkàn. Mo gbà ọ́ gbọ́.
Rere lolúwa.
Mo gbà ọ́ gbọ́ tọkàntọkàn. Mo gbà ọ́ gbọ́ o.
Àmín. Ó gbọ́ ti Anna ní Ṣílò. Nǹkan mẹ́rin ló fẹ́ ṣe lẹ́ẹ̀kan náà. Ó gbọ́ ti Èlíjà. Èlíjà ṣe nǹkan méjì kan tó lágbára. Ó ní Ọlọ́run sọ pé níwọ̀n ìgbà tí ayé yóò máa wà, ìgbà òjò, ìgbà ọ̀rùn, ìgbà kiri kan kì yóò dẹ́kun. Èlíjà ní tiẹ̀ nìyẹn. Mú kọ́kọ́rọ́ òjò afẹ́ mi. Níwọ̀n ìgbà tí ọdún 3 oṣù 6 máa fi pé kò ní sí òjò tàbí ìrì gẹ́gẹ́ bí ọ̀rọ̀ mi. Ọlọ́run sọ pé no problem, sir. Ẹni ìgbà tó jò sí tí ò sí rì, ṣe mọ̀ pé ọ̀dá máa wà, ìyàn máa mú. Ọlọ́run sọ pé, Èlíjà sọ pé ṣé bí ìyàn bá mú bọ́dà bá wà, fún èmi lóúnjẹ, kò jẹ́ kó rí pé. Ọlọ́run ní yes sir. Ẹ mọ̀, ó gba Ọlọ́run ní àti gbé ẹyẹ láti wá fún Èlíjà ní oúnjẹ. Ẹyẹ tó fẹ́ Èlíjà lóúnjẹ yìí kò fún ọmọ ẹ̀ lóúnjẹ. Ẹyẹ burúkú pátápátá, ìwò, ẹyẹ ìwò, ẹyẹ burúkú pátápátá, very wicked. Kòró tọ́mọ ẹ̀ rí pọ́mọ ẹ̀ fẹ́ jẹ ṣó ṣe rè àbí kó jẹun ẹ̀ oúnjẹ. Ọlọ́run á fún ní ìwọ ní kó máa lọ gbé àkàrà àtẹran fún Èlíjà o. Omi wá gbẹ, Èlíjà jókòó sétí odò, odò gbẹ. Ọlọ́run tún sọ pé mo ti pèsè obìnrin kan sí Zarefat kó bọ́ ẹ. Alẹ́ èèyàn dá èèyàn sílẹ̀, ẹni kó máa jẹun. Àwọn èèyàn ń kú lọ bí ẹrù. Ẹ gbọ́, Èlíjà ò kú, olódà wàhálà lẹ̀. Ó gbọ́ ti Èlíjà, ó gbọ́ ti Abraham. Abraham ní èmi ni wọ́n ò fi irú ọmọ fún. Ó ní rárá, wàá gbọ́, wàá lọ́mọ. Ó padà wàá lámọ̀dún. Sára lọ́mọ, Sára dẹ̀bi. Ó ní ohun tí mo láìkì, ó ló gbọ́ ti Nebukadnessari. Ọ̀rọ̀ ńlá lọ̀rọ̀ ẹni yẹn. Mọ́mì, Nebukadnessari jẹ ọba. Wọ́n lé ọba sáàrin ẹranko. Ọlọ́run ò dẹ̀ gbà kí ẹlòmíì wá lọ jókòó sáàyè. Ẹranko wá yí padà sọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run tún ní kó lọ gbà yí ẹ padà. Ó lè jọba lórí gbogbo ayé. Àdúrà mẹ́ta la máa gbà lórí ẹ̀. Mo fẹ́ sọ fún Ọlọ́run pé wá gbọ́ tèmi, mo gbà ẹ́ gbọ́. Gbọ́ sáà, gbọ́ mi, gbọ́ mi náà. Olúwa, mo gbà ẹ́ gbọ́ tọkàntọkàn. Wá gbọ́ àdúgbò ohùn mi. Àdúrà àkọ́kọ́ ni ẹlòmíì, Ọlọ́run ò gbọ́ ohùn ẹ̀ láti gbọ́ ẹ̀. Ó ń sọ̀rọ̀ ṣùgbọ́n kò lóhùn. Tí àwọn kan tí ò lóhùn lódì. Abẹ́mọ̀ ó ní Ó mi ẹnu, kò sóhun tó bá ọ̀rọ̀. So ẹ lè sọ pé ó ń sọ̀rọ̀ torí òun ò bá awuyewuye ẹ̀ jáde. Ẹ ti ẹ̀ ẹlòmíì torí iṣẹ́ ìgan Zakariya ara ó yá di ṣé wọn bẹ́ẹ̀ ó yá di torí iṣẹ́ yìí. Àìgbàgbọ́, ó ní ó gba èmi Gabriel gbọ́, wàá yá di. Ẹlòmíì nítorí òun ṣiṣẹ́ kankan, àìgbàgbọ́ wọn ti rí ní òun ẹ lọlẹ̀ bí àmì gbọ́. O lè gbàdúrà kíkọ́ kíkọ́, ó rí àwọn àdúrà ó tíráyò, ó ti fàwẹ̀ kú bí ó gbàwẹ̀ rí. Wájú ọlọ́sìn rẹ̀ ṣe àmójú sọ olóṣèlú bí ó gbàwẹ̀ ó kú ò lé ní nígbà tó kù kọ́ kúrò àjọjọ yìí tí wọ́n lè kọ́ sí fún bẹ́ẹ̀ ọmọ ẹ̀mí kí ló ṣe tó tó ìwé bàbá ẹ̀ sọ ọ̀kọ́ tó fẹ́ sọ nígbà tó sọ tó jíṣẹ́ tán. Ah, títóbi lọ́lọ́sẹ̀ èèyàn ní sẹ́wọ́n mi kì í sáré lọ kùkùrù ṣe mo gbé lọ ọ̀gá mi mo ṣe ìwọ́n ní kíní kan nìkan ó kọ́ mi ní kíní kan ẹ jẹ́ sọ fún mi bí wọ́n ní bá jíṣẹ́ fún ẹ̀ sí wòlíì yẹn rí òótọ́ ó sọ fún ọ, ṣùgbọ́n àwọn tó fẹ́ ṣe ẹ́ náà wọ́n ti gbọ́. Ẹni tó mọ ogun jà ní mi o. Mo sọ fún ọ lọ́nà, mo ní ibi tí ogun bá ti ń dùn ní máa ń gbé, màá sùn fọ́fọ́. Ẹ jẹ́ kí n rí agbára yín wò. Mo ní àjẹfẹ́jà àjẹ́ á sọ pé ta ló gúnyán fún ẹ tó ní tọ̀tọ̀ ìṣòro. Èmi ò kí ń bá yàn jà, ìwọ kọ́ ni mo fẹ́ bá jà, ta ló wà lẹ́yìn ẹ ni mo fẹ́ nà. Ọmọbìnrin kan, ọmọbìnrin mi kan, ó ṣe marriage, wọ́n lọ ṣe marriage, wọ́n gbé marriage kó ń ṣẹlẹ̀. Àwọn family ọkọ ẹ̀ wọ́n lọ plan marriage síta sí ṣọ́ọ̀ṣì míì. Wọ́n á ní kó àgbà blessing ṣẹlẹ̀, ó dẹ̀ ṣe blessing bàbá Fẹ́mi ní ẹjọ́ ń gbàtà gbàdá ẹ̀ wọ́n sọ pé ogún ọgbàdúrà mẹ́ta fún oníbodè pé ìwọ oníbodè ń sìn omi pé oní àdúrà mẹ́ta tá a máa gbà mẹ́rin kẹrin ṣé kẹrin mo fẹ́ gbà yìí tèmi ṣé kẹta ni?
Ìkẹrin. Ìkẹrin.
Bẹ́ẹ̀ láti gbà yìí.
Mẹ́ta.
Sí mi létí, fún mi lóhùn. Àdúrà tó gbà sí wọ́n bí oníbodè. O gbọ́dọ̀ ní ojú ìran, o gbọ́dọ̀ sẹ́nà rẹ kó má rí nǹkan kan. Àwọn tó gbọ́dọ̀ bí ṣiṣẹ́ ni ẹ o. O gbọ́dọ̀ tó lẹ́nu ọ̀nà tó ṣiṣẹ́ pẹpẹ kó má gbọ́ nǹkan kan. O gbọ́dọ̀ lè rí ẹni tó wà ní pẹpẹ àtọwà lẹ́nu, kò síbi tó lè wà bí oníbodè. Wọ́n ṣí ẹ lójú. Oh my God. Ó possible bí ẹ bá rìn déédéé gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mo sọ fún yín, bí pàpà ṣe sọ fún mi, tẹ́mi rìn nínú ẹ̀. Bẹ́ẹ̀ bá rìn déédéé, àwọn oníbodè lè máa yí pa sí wòlíì mi. Ẹ̀mí lè bẹ̀ sí balẹ̀ àwọn oníbodè torí ẹ máa rí á clear. Títóbi lọ́lọ́ mi mo tó fẹ́ ṣe tó fi ní ká gba àdúrà oníbodè mẹ́ta àgbà, ṣùgbọ́n mo mọ̀ pé ó fi àmì sílẹ̀ fún Artin Street lọ́nà, á fi àmì ti bí sílẹ̀. Òun kì í parọ́ mi ní ìṣe rí. Mo bá jáde lọ, kò ṣe é kó má fi àmì sílẹ̀ lẹ́yìn, torí mi ò lọ polongo ara mi, mi ò ní interest kí n dájọ́ kó báyìí. Mo sọ kan fún ọ lọ́dọ̀, mo ní àwọn ní gbogbo yín, mo ní kò sẹ́ni tó lè rìn bẹ́mi ṣe rìn inú yín. Mo ní ìdí tí mo dẹ̀ ṣe rìn bẹ́ẹ̀ ni pé mi ò sanwó tíkẹ́ẹ̀tì rí. Mo ti lọ London lẹ́ẹ̀mẹjọ, mi ò san níwájú Ọlọ́run Celestial Church of Christ, mi ì san ₦1 rí. Àwọn ẹlẹ́rìí mi rè wọ́n mọ̀. Lágbo pé mo ń travel láti ibi tẹ́ẹ̀tì ẹ̀rọ, Ọlọ́run gbé àwọn ọmọ mi dìde anyhow. Ọmọ mi kan nìkan ló ń ṣe fún gbogbo ọmọ Redeem tó wà l'Amẹ́ríkà. Wọ́n máa ń kórí wá balẹ̀. Nígbà tọ́gà ìyájú, mo fẹ́ kí ọ̀tẹ Ọlọ́run tẹ̀lé mọ́lẹ̀ kí n fún kó dànù. Bẹ́ẹ̀ mi ṣe ń là nìyẹn o. Tẹ́ ń pariwo, ó ná ìdámẹ́wàá, ìdámẹ́wàá yín ò tó nǹkan. Tí máa sọ 250 síbí, 250 sí máa kó, 250 sí kíní, 750 in a month. Lówó tí géètà ń san fún gbogbo sẹ̀lẹ̀ lóṣù kan.
₦750,000. Nígbà tán ní mò ń kó, mo ní ẹni kan sọ pé kọ́ má gbà á mọ́, màá ra lẹ̀, mi tí kọ́lé, mi tí nílẹ̀, dípò ń yálégbé. Mo dẹ̀ kó 750. Nígbà tó ní mi yí, ṣé wọ́n fún 750 lẹ́, màá gbà lóṣù 5, mi ò ní ra lẹ̀. Ẹ má wọrí. Ṣùgbọ́n ní ìralẹ̀ náà, Ọlọ́run gbé àwọn mi sókè. Iṣẹ́ ìkan ló pè mí lálẹ́, kí ló ló ń ṣe? Ó ti ra lé l'Amẹ́ríkà. Mo sọ fún pé wọ́n ní kò lè ra lé ẹni yẹn sọ pé mo ní wàhálà. Ó ní bàbá ibi lẹ́ẹ̀ma dé sí, mo ní ẹ̀yà ibì kan, seven rooms, mo ní ẹ̀yà ibì kan sọ́tọ̀ fún pẹpẹ, ibẹ̀ ni màá máa dé sí. Mi ìwà jẹun kankan láti dé sí irọ́ o. Wọ́n wá ti gbé lẹ̀, èmi fún àmì máa lọ tán kándù sórí pẹpẹ mi, máa dẹ̀ fi áńgẹ́lì tì. Orí ọ̀fẹ́ ni gbèsè mi ń ṣẹlẹ̀ yìí. Àníkẹ́ ní máa ṣọ́ọ̀ṣì mọ́, kí máa ṣẹ̀sìn lé, máa là láyé. Torí mi yí nǹkan tí Ọlọ́run fún mi gbọ́wọ́ ṣọ̀fàkó. Mi ìbá ẹnikẹ́ni ta, mi fi wọ́wọ́. Nígbà tán ní ó ná ìdá mẹ́wàá, ẹni tó ń kà ìdá mẹ́wàá wa, plane engineer ni. Nígbà tí plane bẹ̀rẹ̀ sí, táwọn airline bẹ̀rẹ̀ sí close down, airline máa close down lẹ́nu, company mi ìpè lẹ́nu, wá bá wa ṣiṣẹ́, wọ́n tún jọ dúnàdúrà. Mo ní má gbà, ó yẹ kéré, má gbà. Nígbà tó kọ́kọ́ lọ proscribe mi ní Ìmẹ̀kọ 2011, tó ní ó gbà ìdá mẹ́wàá, ó ná ìdá mẹ́wàá ní Ìmẹ̀kọ ń bẹ̀ ni wọ́n ti promote ẹ̀. Ó ń gba 100 and something thousand níbẹ̀ lọ ti fún ní 800 and something thousand. Ó ní bàbá, kẹ́ ẹ máa ná gan, ó pè mí. Mo ní mi ò ní ṣèrú nítorí yín, kọ́ ló lè máa gbé yín sókè. Ọmọ mi ṣẹ̀dé láti Dubai, mi ìsanwó. Àwọn ẹlẹ́rìí mi, ẹnìkan ní bàbá ẹ̀ lè jẹ́ kí n mú lọ kó lọ sọ ilé. Ọlé ti close, ó ti padà wálé. Ó bẹ̀rẹ̀ sí ka fún mi ibi tó ń dé, inú mi ń dùn. Mi níná, mi jẹ gbèsè ẹnikẹ́ni. Ẹ owó wọn ló ọmọ kan ra ẹ tó ṣe brooch tá a lọ sáyẹn, brooch tá a lọ sáyẹn, kò níwèé ìgbélú ní China, kò níṣẹ́. Ó ṣe ìkíní, ó ṣe kejì, kò gbowó. Òṣìṣẹ́ kéékèèké tó ṣe, ó fi kójọ, ó fi ṣe. Nígbà tó máa ṣe lẹ́kẹta, ó ní bàbá mi ò níwèé ìgbélú. Mo ní yọ ẹyọ kan kó sọ pé ìwọ ló sọ fún bàbá pé ká ṣe fún ẹ, ṣe fún mi. Láàárín oṣù yẹn, wọ́n fún ìwé ìgbélú, ó níṣẹ́. Kí ló rà fún mi?
Ra mọ́tò.
Ó ra mọ́tò ránṣẹ́. Mo ní wọ́n á sọ pé ìdá mẹ́wàá ló fi ra mọ́tò. Tẹ̀wé kò yá lẹ́nu yín. Ìdá mẹ́wàá mi ì sí lẹ́gbà tó gbé mọ́tò dé. Mo délé, mo bá mọ́tò, mo ní wá gbé mọ́tò yìí, mi ìfẹ́. Mi ìgùn rí. Mo máa ń yan gangan. Ọba lọba. Mi lè tòṣì láyé mi. Ẹ kì í sàrò àdúrà nítorí pé Ọlọ́run sẹ̀lẹ̀ òótọ́ tó fún mi irúgbìn ìbùkún ni. Ohun tí mo fi níwájú gbogbo ayé rẹ̀ ní ìrí nǹkan kan gbóná ọ̀rọ̀ ẹ̀. Àlàáfíà fún ọkàn mi. Mi ìbá yín pín nǹkan kan, àjọ máa sọ pé ká yí ikọ̀ Ọlọ́run pé mi ní ṣé tí máa fi kú. Ẹ bá bà mí jẹ́, bẹ́ẹ̀ bà mí jẹ́, mo ń gòkè, ó ń gbé mi sókè. Toró mọ̀ pé ìpín òun ò yípo lọ́wọ́ mi rí. Ìwọ sọ, wọ Ọlọ́run kò sọ, mo sọ fún Ọlọ́run náà, mo ní ẹ sọ pé bàbá sọ pé tí wọn ò bá dá yín lò látọ̀run, mi ò ní wá síbí mọ́. Wọ́n gbọ́ ìdá, ọmọ mi gba one way ní London, one way. Ọlọ́pàá pàdé ẹ̀ báyìí, wọ́n mú. Wọ́n dẹ̀ gbé lọ court. Wọ́n lọ́ máa ṣẹjọ́ lọ́la, mo ní lọ sílé àánú. Sọ fọ́lọ́run pé mo gba one way o. Wọ́n wá mú mi o. Yọ mí kò gbà mí o. Ìwọ Ọlọ́run tó rán bàbá, tó sọ fún bàbá pé kì í ṣe báyìí. Ó dẹ̀ sọ bẹ́ẹ̀. Nígbà tó délé ẹjọ́, rántí tádájọ́ sọ.
Àyà sọ pé mistake ni.
Adájọ́ ní mistake ni. Ìjọba ṣe mistake. Ìjọba kì í ṣe one way. Adájọ́ ìlú ó ní mistake ni, ìjọba ṣe mistake. Kọ́ fún ní ìwé, kọ́ fún driver's license, kọ́ fún ní kílẹ̀ padà. Ó jókòó báyìí sínú dọ́ọ̀kì, ó dọ̀dẹ̀. Ìlú adájọ́ ló ń sọ̀rọ̀ nílùú lọ́yẹ, wọ́n gba adájọ́ wọn gbọ́. Lóòótọ́ ìjọba ṣe mistake.
Ó wá tún bẹ̀, a máa fún ní compensation pé nǹkan má bàa borúkọ ẹ̀ jẹ́, kọ́ yọ kó nu kíní wọn o, kọ́ yọ kó nu kíní. Ó ní bàbá, mo ní bí Ọlọ́run wá ṣe rí ni ẹ, ó má parọ́ fún. Kọ́kọ́ lọ sọ fún pé mo gbá wọn létí o, èmi mo tọ́jà o, wọ́n wá láwọn máa fi hàn mí, ó ti sọ fún. Á nà gbó ìyáláyà ẹ tó máa nà ọmọ lábẹ́ bàbá ẹ̀. Á nà wọn ò ní dúró. Ìyẹn ni mi ò ṣe mọ́rọ́ pa. Wọ́n lọ kí n kàn máa sọ fún hó ha. I don't mean without fear or favour, máa sọ fún ẹ. So that wàá lè sọ pé bọ̀bọ́ yẹn sọ báyìí, tí mo bá fi ẹjọ́ ẹ̀sùn. Ẹnìkan sọ, ó yí ọ̀rọ̀ mi po níjọ ìjọ kan. Mo ní tí wọ́n bá ń pín iṣẹ́ láyé, ẹ gbọ́dọ̀ fún níṣẹ́. Ẹ jẹ́ kó máa ní kiri. Wọ́n ní ọmọ ni, mo ní kì í ṣọmọ. Ẹ já orúkọ ẹ̀ kó láàrin ọmọ. Wọ́n ní ẹ má jẹ́ ká ya, ẹ jẹ́ ká yọ kù. Wọ́n yọ sẹ́gbẹ̀ẹ́ kan. Tó bá ronú pìwàdà, wọ́n á fún. Èmi nìyẹn. Má máa nà yàn. Mo máa nà, máa dúró tiẹ̀ báyìí, èmi mò ń nà ẹ̀. Ẹnìkan lọ sọ́dọ̀ babaláwo. Wọ́n mú lọ sọ́dọ̀ babaláwo lọ́dọ̀ wa. Babaláwo ní ẹni tó ń tẹ̀lé ẹ̀rù ni. Àwọn tó ń yí ká kò ṣe fọkàn, má bá wọn dìtẹ̀. Ṣọ́ra, má bá ẹnikẹ́ni dìtẹ̀. Ó jáde sí group wa sọ. Mo ní mi ò sọ pé kẹ́ ẹ má dìtẹ̀ mi. Tẹ́ bá dìtẹ̀, bí odò lẹ máa ṣàn lọ. Mi ní àṣírí kankan tí mo fi sọ́wọ́ ẹnikẹ́ni. Tẹ̀lẹ́ ni mí. Gbogbo nǹkan ló wà ní gbangba, ó fẹ́ gbàdúrà. Bí oníbodè sẹ́yìn. Sí mi lójú, sí mi létí, sí fún mi ní ohùn. O gbọ́dọ̀ ríran, o gbọ́dọ̀ gbọ́ ọ̀rọ̀, o gbọ́dọ̀ lè sọ̀rọ̀. Ìyẹn pé tí wọ́n fún ẹ lóhùn láyé, wàá sọ, wọ́n fìdí ẹ̀ múlẹ̀. Sójú àdúrà. Láyé gbogbo bí oníbodè, o fẹ́ gbàdúrà. Gbogbo ipa iṣẹ́ àṣìṣe tó ti ṣe látẹ̀yìnwá lónìí ká mú kúrò nínú ayé ẹ. Toró gbà á gbọ́, ká fún ẹ ní ìgbà ọ̀tun. Ẹ̀gbọ́n ìbáyọ̀ o.
Bẹ́ẹ̀ni.
Ẹlòmíì torí àwọn iṣẹ́ àṣìṣe tẹ́ ti ṣe kọjá, wọ́n ti fi àwọn ipa kan sínú ayé ẹ̀. Ó wá ní àwọn àmì kan, ó lè ṣe kinní kan tó bá yọ, ó lè ṣe kinní kan, ayọ̀ ẹ lè má jalè ẹ ti gẹ̀. Àwọn ìjákulẹ̀, àwọn jákàjàká kò gbọ́dọ̀ bá oníbodè. Mímọ́ ni ẹ́, ohun tó wà lọ́wọ́ ẹ níwájú ẹ̀ ní gbogbo Ọlọ́run, gbogbo ayé sìn. Lọ́kàn mo béèrè pé ìwọ tó ń ṣáájú mi, ó dẹ̀ fún mi lẹ́gbẹ̀ẹ́ orúkọ ẹ tuntun. Gbà tó fún mi lórúkọ, ó ní èmi ni orí tí kò lórí tí gbogbo orí ń sìn. Mo shock. Orí tí kò lórí tí gbogbo orí ń sìn. Ẹ wọ́n tún rẹ̀, ọ̀gá tí ò lọ́gàá, tí gbogbo ọ̀gá máa máa wọ́ níwájú ẹ̀. Mo wá béèrè pé kí ló máa ṣe fún mi? Ó ní bí a bá rí agbára ìjọba kan lórí ẹ̀, tó bá ti ń sìn mí, màá máa tì wọ́n ṣubú. Mo ní káre, ó máa wá ń yá mi lára láti lọ forí balẹ̀. Pé wọ́n pé tí bá ti fi balẹ̀ báyìí, mọ́ àwọn ọjà lẹ̀, ìjọba kan lè dúró lórí mi, èèwọ̀ ni. Ìjọba kan lè dúró, wọ́n ní ìjọba kan kù. Ìgbà kan ló kùkù wá ṣọ́ọ̀ṣì, mo sun ṣọ́ọ̀ṣì, wọ́n fún mi lọ́rùn, wọ́n fún mi lóúnjẹ, wọ́n lé mi káàkiri, wọ́n, ah, mo ti rí tó. Lẹ́nìkan ní, ẹ̀yin ò tiẹ̀ bẹ̀rù láti ṣe, mo ní èmi. Níjọba òkùnkùn bá wà, wọ́n máa fa igi wọn láti gbòǹgbò, wọ́n á yọ sẹ́gbẹ̀ẹ́. Kò ní mí tí màá fi lọ. Tí n bá lọ, ẹ lè lọ dá padà. Ṣùgbọ́n tí bá wà ní àwọn kan á ká òkùnkùn pé àfẹ́ wàhálà. Torí bọ̀bọ́ yìí, àwọn tó yí i ká wọ́n dájú. Mo fẹ́ gbàdúrà. Ṣé mo ti fi ládùn àkejì mo fò? Kí ni mo sọ? Ilé yìí kọ́ mo fún o. Mo ní orúkọ tó fún mi. Nígbà tí mo bá lè tí mo ṣe kọjá yìí, mo ní fún mi lórúkọ ẹ̀kọ́ tuntun. Torí lọ́dọọdún mo máa ń gba orúkọ fún ọdún kan àbọ̀dún 3, mo lè máa béèrè. Mo béèrè pé ìwọ tó fún mi di 42 òde sọ jọ fún mi lórúkọ tuntun tí màá lò.
Ó ní tó bá sọ pé ìrẹ́ orí tí gbogbo tí kò lórí ṣùgbọ́n tí gbogbo orí ń balẹ̀ fún, ó ní màá dá ẹ lóhùn. Á kárí tẹ ọ̀pọ̀ ọ̀rọ̀ ńlá ni yẹn kí at the top level la máa fi sọ̀rọ̀. Ó fẹ́ gbàdúrà lẹ́ẹ̀kejì. Ó fẹ́ sọ fún Ọlọ́run pé gbogbo àṣìṣe mo sọ lẹ́ẹ̀kan náà. Ah,
Yes,
gbogbo ipa àṣìṣe nínú ayé mi. Ah, ah. Wọ́n mi kì í ṣe àdúrà gbà wọ́n ti mo bọ́ yẹ sọ ni mo yẹ dálẹ̀. Wọ́n wà tẹ́tí mi ò tí sọ. Wọ́n tún wọ́n sọ pé à irọ́ àti sọ. Ẹ má jẹ àwọn yẹn, mi kì í ṣòdì sí wọn. Wọ́n bá ṣe fún mi mo ṣe ń fún yàn. Gbogbo ipa àṣìṣe tí mo ṣe látẹ̀yìnwá tó wà nínú ayé mi, kí mo ní kọ́ ṣe? Ẹ́ mi sọ bẹ́ẹ̀ o. Kí ni mo sọ pé kọ́ ṣe ẹjọ́ o? Àmọ́ sọ tán, gbogbo ipa àṣìṣe tó wà nínú ayé mi tí mo ti ṣe sẹ́yìn, mú kúrò kó fún mi ní ìgbà ọ̀tun. Ṣe kó sọ bẹ́ẹ̀? Wọ́n máa mo ṣe ń communicate dáadáa, etí mi sí dáadáa. Fún mi ní ìgbà tuntun, ìgbà ọ̀tun yẹn kí yí ìgbà mi padà. Àpọ́sọ̀ sọ pé ẹ máa ra ìgbà padà nítorí búburú ni àwọn ọjọ́. Àwọn ipa àṣìṣe tó lọ, Olúwa mú wọn kúrò nínú ayé mi, kó wá fún mi ní ìgbà ọ̀tun. Mo gbàgbọ́ nísìnyí láti bẹ̀rẹ̀ lọ́tun, wá fún mi ní ìgbà ọ̀tun. Sójú àdúrà láìpẹ́ gbogbo àwọn lórúkọ Jésù tó lọ wa. Gbogbo alájọ rí pé èrè ìrìn àjò oníbodè ní ìbùkún, torí obìnrin olóhùn nígbà tó ṣiṣẹ́ ìsìn ẹ̀ lọ́jọ́ àpótí ẹ̀rí, ó ní kí ni ó yẹ kí wọn náà lè rí oṣù 3 péré ni. Bible fún wa ní specific, láàárín oṣù 3 ìtàn ẹ gbọ́dọ̀ change. Tó gbà bẹ́ẹ̀, ṣó lè dúró bẹ́ẹ̀? Jẹ́ ká jọ wò ó. Tàbá ṣe oṣù 3, tẹ bá dúró ní òtítọ́, Ọlọ́run Celestial gbọ́, kájọ sọ. Tẹ bá dúró ní òtítọ́, ẹ̀kọ́ Ọ̀ṣọ́fà, ẹ̀kọ́ ta fún bílẹ̀wọ̀ Ọ̀ṣọ́fà, bí mo ṣe fún yín láì fi ohunkóhun kún láàárín oṣù 3, mo fẹ́ sọ pé ìpín èrè iṣẹ́ mi ní ìbùkún, jogún ẹ̀ fún mi lóṣù 3. Mo sọ láti níbẹ̀ pé o gbàgbọ́ tọkàntọkàn. Now, ìpín èrè iṣẹ́ ní ìrìn àjò oṣù 3 ní ìbùkún, ó ṣe fún obìnrin olóhùn. Dáfídì gbọ́. Ìpín tá a máa fi rí ẹ tó máa sọ pé, ah, kí ló ń ṣẹlẹ̀? Oṣù 3, Ọlọ́run lè sọ gbogbo iná Ọlọ́run lójijì. Mọ́tò yìí ẹ̀ kọ̀ra ẹ̀ bẹ̀rẹ̀ kí mọ́tò ẹ̀ bára bẹ̀rẹ̀ lè yá lókun yìí. Kí wọ́n lọ gbé tuntun, kí ẹ lọ gbé tuntun pé àtẹ̀rà lòkù mọ́. Èmi ní 500,000, èmi náà máa 500,000 lẹ̀. Nígbà tí àwọn márùn 500,000 lẹ̀, ìjọba sọ pé oníbodè ẹ jọ, a fẹ́ ṣe ìkórè, ẹ wá yá wa lówó, ẹ fún wa ní ẹ pé kò ṣe ṣe. Ẹ̀yin tẹ́ gbé pẹpẹ Ọlọ́run dání níwájú ẹni tí gbogbo ìjọ ń forí balẹ̀, ẹ ní mi ò láìkì ìtàn yìí, kò dá, kò dá. O gbọ́ ọ̀kan ìtàn tuntun nípa ọ̀rọ̀ ara ẹ̀ kí Olúwa, èmi á tẹ̀lé ohun tó sọ. Níwọ̀n oṣù 3, mo fẹ́ kó yí. Ọ̀gá ń ṣe télọ̀. Ta ló sọ pé wọ́n lè gbé lọ ṣe télọ̀ lọ́nà? Orin kékeré ó ti ṣe, wọ́n ti bò mọ́lẹ̀ pé kò sí wàhálà. Mọ́dékáì ṣe tiẹ̀, wọ́n bò mọ́lẹ̀. Nígbà tí ogun á máa dìde, á máa lò tọ́ka ìgbéga yìí. Ó ti gba ọba là, wọ́n kọ́ lẹ̀, ṣùgbọ́n wọ́n bò mọ́lẹ̀ pé àti ìrántí ẹ̀. Joseph ṣe tiẹ̀, wọ́n bò mọ́lẹ̀. Ìgbà tẹ́nìkan tó ṣe fẹ́nìkan tí ò wá sọrin, ó lè filẹ̀. Àkókò àti sọrin ò tí ṣe kí ni kò ì tó. Nígbà tí olórí agbọ́tí tí Ọlọ́run rán ọ̀rọ̀ nípa Joseph, ó ní, "A mo ṣẹ̀." Ọkùnrin kan wà ní túbú.
Wọ́n gbé Joseph, ó ní ọba ránṣẹ́ àyọkúrò láàrin túbú, ó pọ̀ sí, ó di olórí ìjòyè àwọn ènìyàn. Wọn náà gbọ́dọ̀ ga. Tó bá gbé pẹpẹ tá a gbé lé ẹ lọ́wọ́, tó gbé ga, tó gbé sókè, tó kọ́lé, ó ṣeṣẹ́ bó ti tọ́, ó gbọ́dọ̀ pé ẹni mo ní tó bá ṣe lẹ́ẹ̀mẹ́ta pé ẹni tó àgbẹ̀pẹ̀ yẹn á farahàn ẹ̀. Ó ṣe iṣẹ́ yẹn pé iye ẹ̀yin tẹ́ bá ṣiṣẹ́ ìránṣẹ́ ẹgbẹ́ sẹ́nu rẹ̀ ṣe kíkọ lẹ́yìn ẹ̀sìn ẹgbẹ́ jọ kẹ́ gbàdúrà pẹ̀lú ẹ̀yin tó ẹ gbàdúrà oníbòdì ẹ kọ́ kẹ́ máa gbàdúrà fún ẹ lẹ́yìn ẹ̀sìn àti ṣiṣẹ́ fún ẹ farahàn ayé wa jẹ́ kí kó rí báyìí jẹ́ ẹ súre fún ara yín. Ẹ má kàn ṣiṣẹ́ ẹ̀sìn tán ẹ wá lẹ́lé gbogbo èèyàn ti gbé báyìí wọ́n ti lọ, ẹ̀yin náà lọ. Mo kọ́ akọrin wọ́n ṣe ayé wọn gbé ìgbà tí mo ṣe kọ́dẹ́tọ̀ ẹ̀ sáà rántí báyìí ni kẹ̀ mọ́ Ọlọ́run fi ó fi hàn wá lọ. Ṣùgbọ́n oníkálukú ẹ ti wo táyì ẹ sá lọ ní mo yẹ dóye oúnjẹ àtàná, oúnjẹ àárọ̀ àná lọ àná. Gbàtà dé láti Bible class, mo ní kí n jẹun, time ti lọ, jẹ́ máa lọ ṣọ́ọ̀ṣì, máa padà wá 3, máa wá jẹun, time ti bá mi ní ṣọ́ọ̀ṣì náà. Ẹni wà lá mo dẹ̀ ṣọ́ tí má délé, Ọlọ́run ló dá mi kí n délé ní 3 ọ̀gànjọ́. Ẹ fún mi lóúnjẹ mi, wọ́n fún mi ní tíì, wọ́n fún mi lóúnjẹ ẹ̀bà gidi, màá jẹ, màá sùn lálàáfíà, màá tún jí, iṣẹ́ tún bẹ̀rẹ̀. Mo fẹ́ gbàdúrà tí wọ́n ti fi ládàá tẹ̀fẹ́ gbà ẹ̀ dáhùn. Iṣẹ́ ọjọ́ oṣù 3 níṣẹ́, èrè iṣẹ́ ní ìbùkún. Láàárín oṣù 3 fi ìbùkún yí ìtàn ayé mi padà. Èrè iṣẹ́ ìrìn àjò yìí ní ìbùkún. Mo rí, mo kà á. Let it be practical in my life. Sọ́jọ́ àdúrà láìpẹ́ gbogbo wa. Mo ń wọ ọ̀nà tí mo lè fi gbà. Mo lóríṣiríṣi àdúrà tí wọ́n gbà lójoojúmọ́. Gbà mí máa gbàdúrà pé Olúwa, gbogbo àwọn tó dúró lórí odi tó ń ṣọ́ mi fún ibi, jẹ́ kí ọfà ọlọ́dẹ já wọn bọ́. Ẹ pé kò sẹ́ èmi lẹ́yìn ṣọ́ọ̀ṣẹ̀ lẹ́sí aṣọ ìsinsìn. Kí ni bọ̀bọ́ yẹn ń ṣe? Mo lọ sí mẹ́kọ mi tí ì débẹ̀, àwọn ITMC ti dé ọ̀dọ̀ wọ́n ti dé ṣọ́ọ̀ṣì, wọ́n ti kọ́kọ́ sọ̀rọ̀ mi tí kan nu wọn, ìyẹn ló wà ṣọ́ọ̀ṣì yìí. Èèyàn méjì mo suspect, Akínjíṣẹ́ àti Àbẹ. Ó lóun lòún kọ̀wé tán fi lé mi nísẹ̀lẹ̀. Mo fẹ́ mọ ta nínú wọn kí wá sọ fún pé Comfort Ọlálẹ́yẹ ní orí ọ̀fẹ́ parish Ìpọ̀rí, ó lóun á lé mi ní Ìpọ̀rí, mo ní màá lé nísẹ̀lẹ̀. Ó ṣe oṣù 3 kò dúró sẹ̀lẹ̀ mọ́ títí dèní. Ìwọ náà sọ pé o kọ̀wé Dáfídì nígbà tẹ́nìkan sọ pé òun lòún pa Sọ́ọ̀lù, ó ní ká ṣubú ká pa ẹ̀jẹ̀ kó wá sórí ẹ̀, ó lá ẹnu ẹ̀ lágbárí ẹ̀ sọ pé èmi ó kọ̀wé kọ́ lé mi, màá fi ẹjọ́ international importance lójú kí èèyàn kẹ́lẹ̀ mọ̀ pé mi ò kì í ṣe ẹran rírọ̀. Bí ẹnikẹ́ni bá gbójú àsọ pé òun mo gbọ́ tó sọ rẹ̀, mo ń dúró kán dé kí n sọ pé Akíndéṣẹ́ ìwọ ni tàbí àpè, mo fẹ́ dá sẹ̀rí àfẹnukẹ́ni. Mi ò sọ̀rọ̀ eré, wọ́n record mi, ẹ lè bá mi sọ fún ọ pé mo sọ pé mo gbọ́, mi ò sọ̀rọ̀ ẹ̀yìn. Bí Ọlọ́run ṣẹlẹ̀ sí abájẹ́ Ọlọ́run nítòótọ́, máa dá sẹ̀ríà oṣù 7.
Bàbá, ẹ dáríjì wọn o.
Mo ti gbọ́.
Ẹ dáríjì wọn.
Oṣù 7 kẹ́lẹ̀ mọ̀ pé mo burú díẹ̀. Bí mo ṣe jókòó báyìí, mo mọ̀ ọ̀rọ̀ sọ fún ara mi o.
Ó lè bọ́ ní sùn.
Mo dẹ̀ mẹ́ tó máa gbẹ̀san fún mi. Ìwọ̀sí ta ni sí mi? Òun ló ń kọ lẹ́tà kan fi lé ní international. Mo fẹ́ ṣìwé pé ṣe bá mi ní international bí mo bá yín bẹ̀. Èmi ọwọ́ tó kọ ìwé máa jẹ́ kọ́ gi. Mo ti gbọ́ mi sọ, mo ti gbọ́. Ṣe bí àwọn tí mo bá sọ̀rọ̀, mo bá sọ̀rọ̀. Ẹ dá mi mọ̀. Ẹni tí mo bá yín kọ̀ jẹ́ ń tù, ó dákẹ́.
Èmi ṣòro ju ejò lọ. Àwọn ejò tí wọ́n ti bá mi lójú oorun rí tán ni mo tẹ ọ̀ká nírù mọ́lẹ̀, àwọn agbẹ̀san ẹ̀ mo máa ríjọ ọ̀ká. Mo ní ẹ gé orí àti ìwọ ọ̀ká yẹn fún mi. Wọ́n dẹ̀ gé orí yẹn tóbi bí iṣẹ́ àmì. Mo wá gbé sílẹ̀. Mo ní gbogbo ẹ tó wà nínú orí yẹn, ẹ lù ú kó fọ́. Wọ́n lù ú pẹlẹbẹ, mo wá gbẹ́sẹ̀ lé ara ẹ̀. Mo ní èmi ni wọ́n lérí ó tẹ̀rù ọ̀ká mọ́lẹ̀, ìrù ọ̀hún dà, orí tó fẹ́ fi ṣòro dà. Mo ṣòro. Bí mo bá dákẹ́, èèyàn ò ní ṣògo lórí mi láyé. Ẹni mo dárúkọ, mi ò kì í fi nǹkan bẹ̀rù o. Tí mo bá dún wájú Ọlọ́run Celestial Church, ohun tó mú ẹ gbóyà sọ pé ìwọ ò ní jẹ́ èmi láyé, wàá wà láyé. Ohun tó kọ̀ kìlọ̀ fún bí ò gbọ́dọ̀ pa ẹnikẹ́ni, má bèrè pé kí n pa yìí, ṣùgbọ́n láti dá sẹ̀ríà fún ọ, mo wà fún ẹ. Ìwọ̀sí, ó ní kò jẹ́ kí ẹnikẹ́ni ṣe wọ́n ní ìwọ̀sí. Ó ń bá àwọn ọba wí nítorí wọn. Ẹ jọ lórúkọ náà, má ṣọ̀tẹ̀, mo bẹ̀ ẹ́ o. Ẹ mọ̀, ẹ wò mí bí ẹni sí pé èmi ni mo wá kọ́ ilé mi sí. Ẹni tó sì tó wá sọ pé wọ́n rí ọ̀gá mi máa ń pè pápá ó jókòó. Ẹ mọ̀ túmọ̀ ẹ o, ẹ rí ẹ lọ bí ẹ kọ̀ ẹ padà kẹsùn kẹjí. Tẹ bá sùn jọ mẹ́ta, wọ́n á pè fídíò yìí fún yín. Àwa bá yín ṣèpàdé. Tó bá jẹ́ irọ́ ń bẹ̀, wọ́n á sọ pé irọ́ ń Démọ́lá pa ń bí. Tó bá jẹ́ òótọ́ ni, wọ́n á sọ pé kì í parọ́. Mi ò ní irọ́ tí mo fẹ́ pa fẹ́nikẹ́ni, mi ní nǹkan tí mo fẹ́ bèèrè lọ́wọ́ yín o. Mi ò ní. Later, àwọn mi àtọrọ ṣe nǹkan rí láyé. Ara lẹ̀ sí mẹ́kọ̀. Mo sùn ní ọdún 9 sẹ́yìn. Bàbá wa jí mi, ó ní ìmọ́lẹ̀ wá ra ilẹ̀ yìí. Mo ní ilẹ̀ lẹ́yìn lọ́hùn, mi ò tí ì kọ́ tán. Ó ní rárá, ilẹ̀ ogún leléyìí. Mo ní sọ́mọ ọmọ ẹ̀kọ́ ní tí mo wọ́gún. Ó ní bẹ́ẹ̀ kọ́. Ó ní ibi ni mo ti ṣe ẹ̀sìn ìmẹ̀kọ àkọ́kọ́, níbẹ̀ ni mo kọ́kọ́ ta òróró àkọ́kọ́. Mo ní màá rà á. Kò sílẹ̀ tẹ́ rà tó lè da tó lẹ̀ yẹn, torí òróró ti dà síbẹ̀. Ẹ̀sìn àkọ́kọ́ ibẹ̀ ló wà. Mo ti jogún. Èmi tètí tìrán tójú ni mo fi ń rìn. Àwọn kí alex wọn láwọn ò ní ta, wọn lọ bá pásọ wọn ní kó kìlọ̀ fún Démọ́lá lẹ́lẹ̀. Wọn lọ sí ẹjọ́. Mo kó owó ọ̀gá mi sọ pé kí n rà, mo kó owó fún àwọn tó fẹ́ lọ ṣẹjọ́. Ẹ lọ, owó tó lọ́wọ́ yín, bó bá ṣe owó mímọ́ ẹ wò. Wọ́n lọ kí alex gbà kí alex sọ pé ẹ tó wà bẹ̀yà àwọn ìjà sílẹ̀ ṣẹ́rí ìtò yóò kàn mí. Mo ṣòro láì gbọ́ mi ò ní ṣe owó kò fún mi, ṣùgbọ́n mo gbọ́ kẹ́ ẹ pé igba mo máa kọjá láàrin ìgbà. Àní mo kọ́kọ́ jẹ́ sọ pé kò gbọ́dọ̀ wọ́n ṣẹlẹ̀ sí àṣọṣe mi ní níbi ṣọ́ọ̀ṣì. Mo máa kọ̀ sọ fún àwọn ẹ tilẹ̀kùn everybody, ẹ bá bá mi ṣẹ̀sìn lé. Ẹ kọ̀ máa wá sí ṣọ́ọ̀ṣì, wọ́n á sọ bí auditorium mi, kò sí nǹkan kan fẹ́ everybody. Gbogbo ìbùkún máa wá lé ẹ̀kọ́ ọ̀rọ̀ tí mo sọ ní. Mo dúró, àjùlọ wà, ẹni tó ga jùlọ wà lókè ọ̀. Èèyàn ta ni èèyàn tó wá sọ pé òun kọ̀wé? Kí ni mo ṣe fún, kí ni mo rà ń gbà yín gan-an?
Kò mọ̀ọ́mọ̀ ni.
Èmi mo lè ti sọ fún pásọ Emmanuel jọ sígbà tí a fi jẹ́ mú mi lọ sọ́dọ̀ ẹ̀ tó ní mo ní ẹ̀ àti Akíṣà àti Táíwò bébì ni wọ́n ní international yìí o, wọ́n mọ̀nà. Mo sọ, ó ní ẹ̀gbà ẹlẹ́fi sọ pé brother ò gbọ́dọ̀ jókòó sí mọ́. Ẹ bá tí mo wá sọ fún bàbá àjà pé ẹ jọ lórúkọ náà, ẹ má dá sí. Màá béèrè pé ta ló ń jókòó sí. Tọ́ bá tọ́ fún ìmọ̀ àdìdì mẹ́ tọ́ bá ti mọ̀, mo ń retí ẹ tó máa gbé mi. Màá ní màá wá sọ fún yín pé mo máa yọ ìjọ ìlẹ́nu dé gbùngbùn. Ọ̀rọ̀ ni màá sọ sílẹ̀ bí ẹ wá jókòó síbi àwọn ọ̀rọ̀ ni màá sọ pé bí ẹ̀mí ẹnikẹ́ni bá dúró síbi ẹ yọ ẹ kọ́ ni pé ẹ máa exempt bí kíá. Bàbá ìjà má ṣe yẹn.
Apá ẹ̀ka ṣùgbọ́n jọ wọn nílé ẹ mú ṣòro. Kì í sọ̀rọ̀ kéékèèké ni wọ́n bá jà. Àní bí Ọlọ́run àjèjì bá jókòó sí kan, màá nà á sáré. Ta ló sọ pé kò lè rìn? Kò rẹ́gba. Mo fẹ́ gbàdúrà tiẹ̀. Àwọn wo ló jókòó lórí ayé mi tó ń sọ̀rọ̀? Níwọ̀n ìgbà tí mo forí balẹ̀ fún ẹ, Olúwa tì wọ́n ṣubú. Last prayer tó fẹ́ gbà nìyẹn. Gbogbo ẹni tó jókòó lórí ayé mi fọhùn. Gbọ́ mi, gbọ́ mi. Nígbà tí mo ń fi orí ìbalẹ̀ fún ẹ, Olúwa tì wọ́n ṣubú. Hallelujah o. Àdúrà yìí máa ka yín lára o. Ah! Kò mí kì í sọ̀rọ̀ tó yìí. Ṣùgbọ́n mo gbọ́ ẹ Sunday, mo wò bí èmi. Mo dé bí Sunday, mo ní olú ìjọ mímọ́. Ó la etí o gbọ́ nǹkan tí mo gbọ́ nípa àwọn ará bí. Mi ò jẹ ẹnikẹ́ni wọn lówó o. Mi ò gba ìpín wọn o. Ta ló wà ní ìjọ yìí tó fọwọ́ sọ̀yà kó ló ń kọ̀wé tàbí ilé mi? Mo ní bí ìwé bá wà ní tiẹ̀ látọ̀run fàyà. Bàbá pè é lọ́mọ rí, yọkù láàrin ọmọ. Ìyà tó yẹ àwọn tó ń ṣọ̀tẹ̀. Ará Amẹ́ríkì tó sọ pé òun ló pa sọ fi ìyà yẹn jẹ. Bí mo tán Sunday, mo ní èèyàn sùn bí ò bá ẹni. Mo dẹ̀ débẹ̀ kọ́, mo dẹ̀ lọ kí gbogbo wọn. Ó dẹ̀ rẹ́rìn bí mo la mi ò ní tó má dìtẹ̀. Tó bá rí mi nínú bí mo ṣe dáa tó nínú ẹ̀mí. Mo ní ogun ẹ̀mí ni mo láìkì jù láyé mi. Kí àwọn abúlé àwọn tó wá ṣe mi ní bẹ́ẹ̀. Kò ń bẹ́ẹ̀ mi. Ṣùgbọ́n kò sọ pé o jẹ́ nǹkan kan nú ẹ̀mí. Jẹ́ kí n rí agbára. Màá sọ fún ẹ pé ọjọ́ 7 tó bá fi agbára ẹ̀ hàn mí, ní ọjọ́ kẹjọ màá jẹ́wọ́ bí mo ṣe jẹ́. Wọ́n á dẹ̀ sọ fún ẹ pé, "Ah, ẹni tó sọ̀rọ̀ yẹn àgbà ni àgbà." Ẹ̀rí jẹ́jẹ́ báyìí ni wọ́n máa ń ṣe. Nígbà kan àwọn wòlíì ti fẹ́ rí mi tán, ọmọ ẹ̀mí kí n sọ fún mi, mo sá wọlé kíá. Olúwa mi ìṣògùn báyìí, ìfẹ́ kẹ́ anybody rí mi táyì kó máa rí mi ní ordinary bí mo ṣe wà. Wọ́n ti sáré jíṣẹ́ pé, ah, kí ló dé? Mo ti pa lọ pàpàpàpàpà. Ẹ fi mí lẹ̀ báyìí. Iṣẹ́ ti bọ́ lọ́rùn mi. Ó bèè mi kájọ rìn, kájọ ṣeré, káwà bí ọmọ ìyá, kẹ́nìkan má ju ẹnìkan lọ. Ẹ ti gẹ̀ bí wọ́n ṣe kọ́ àṣẹ àní nígbà tí mo bá sọ̀rọ̀, bàbá pè mí ní bàbá mi. Mo kọ́kọ́ lọ yí ọ̀ǹtà bí ọ̀pẹ ìlú bàbá pápá. Kí ló lè mú máa yìí sọ pé mi bàbá wọn? Irọ́, ó ń kọ́ mi ní nǹkan kan ni. Mo kàn yí ọpọlọ mi padà. Ajẹ́ tí bá ti rí ẹ̀kọ́, bàbá mi, ó ṣe o. Àtọwọ́ kékeré. Níta ìjọ sílẹ̀ mo kí ọmọ kan, ọmọ ọdún 7 years. Mo quote, mo sọ line ọ̀rọ̀ kan, ó kọ́ ọ́ lẹ̀ verbatim. Ó tún sọ fún mi. Mo ní, "You are blessed. Ìyá mi, I love you." Inú ẹ̀ dùn, bàbá ẹ̀gbọ́n dúró dè mí kí, "Ah, you bless us." Mo ní ẹ, ọmọ yìí ló bless mi lẹ́nu. Mo ní, "But you will become my mother." Mo ní jẹ́ ká ṣe báyìí, màá pàdé ẹ next week. Ọmọ ọdún 7, ọ̀nà wo ní Ọlọ́run ò ṣe nígbà lò ó? Mo ti gbà á mọ́ra, mo ti sọ̀rọ̀ sínú ayé kíá. Ẹ̀yin tẹ́ ẹ ní bí wọ́n bá ń tajà lórí ẹ̀, ọjà yẹn kó tú. Ló ń bọ àwọn àdúrà tí pé ìṣòro ń gbàdúrà nìyẹn. Mo ti súre fún ẹnikẹ́ni tó ń tajà lórí ẹ̀ látòní lọ, ọjà wọn kó tú, kó rí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ẹ̀ fún wọ́n fẹ́ gbàdúrà. Àwọn wo ló jókòó lórí ayé ní ìjọba tàbí orílẹ̀-èdè wo ló jókòó síbẹ̀ tó ń fọhùn? Èmi forí ìbalẹ̀ fún ẹ lẹ́nu tí gbogbo wọn ṣubú, tí wọ́n ṣubú, tí wọ́n ṣubú. Sójú àdúrà lẹ́nu ẹ̀kọ́ gbà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ láwọn yẹn, ẹ sọ̀kalẹ̀ báyìí. Sẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀.
Ẹ jọ kíákíá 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 kíá. Tá a bá bu àpèlé yín. Tá a bá bu àpèlé yín. Ẹ kó síta.